Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 28 oṣù kẹwàá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Àwọn ẹgbẹ́ ọmọ Yorùbá kan ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé bí orílẹ̀-èdè Yorùbá bá lè wà nílẹ̀ yìí, ohun tó ní ṣe pẹ̀lú ìṣẹ́ tòun tòṣì ni yóò kúrò láàrin àwọn ọmọ Yorùbá pátápátá o. Àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan ti kọ lẹ́tà báyìí sí ọ̀gá ọlọ́pàá nílẹ̀ yìí tó ń ti ọ̀gá ikọ̀ ọmọ ológun orí omi láti tètè fọwọ́ òfin pé àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ wọn sípò pẹ̀ báyìí látàrí bí wọ́n ti ṣiṣẹ́ apààyàn fún gómìnà ìpínlẹ̀ Kogi o. Àwọn agbébọn kan ti yìnbọn fún Fúlàní darandaran kan lẹ́yìn tó daran wọnú igbó ní ìpínlẹ̀ Delta o. Àwọn obìnrin lẹ́yìn tẹ́ pé wọ́n lóyún síkùn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo síta báyìí látàrí bí àwọn ikán ti ṣe bẹ̀rẹ̀ sí ní máa jẹ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan lẹ́yìn tó ń bẹ nílé ìwòsàn ní ìpínlẹ̀ Ògùn o. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè Tanzania ti balẹ̀ gùdẹ̀ báyìí sí orílẹ̀-èdè wa Nàìjíríà ní ìlú Ìbàdàn o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share ẹ, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ ọmọ Yorùbá kan ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé bí wọ́n bá lè gbà kílẹ̀ Yorùbá gbòmìnira nílẹ̀ yìí, ohun tó ní ṣe pẹ̀lú ìṣẹ́ tóun tòṣì ni yóò kúrò pátápátá nílẹ̀ yìí o. Ẹgbẹ́ náà léyìí tí a mọ̀ sí Yorùbá Homeland Defence and Security Initiative ló ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé bí wọ́n bá lè gbà kí òmìnira ilẹ̀ Yorùbá tètè wá kánmọ́kánmọ́ ni yóò gbé ìṣẹ́ tì sí ẹ̀gbẹ́ kan. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà ẹgbẹ́ náà, ìyẹn Dókítà Victor Taiwo, ló fọ̀rọ̀ náà léde ní àná ọjọ́ Thursday ní ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, níbi tó ti ń jẹ́ kó di mímọ̀ wípé ẹgbẹ́ náà pẹ̀lú àwọn ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà àtàwọn ẹgbẹ́ míì ló jẹ́ pé wọ́n fọwọ́sowọ́pọ̀ báyìí láti pé wọ́n gba òmìnira ilẹ̀ Yorùbá kúrò lọ́wọ́ ìjọba àpapọ̀ nílẹ̀ yìí o. Wọ́n pé bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ṣe ń tukọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà léyìí tó jẹ́ pé ìṣẹ́ tòun tòṣì ló ń bá ọmọ Yorùbá ń bẹ̀ fira ni ó jẹ́ ohun burúkú gbà nílẹ̀ yìí. Wọ́n pé àwọn ṣetán báyìí láti lo ohun àlùmọ́nì léyìí tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, gàgà èyí tó ń bẹ nílẹ̀ wa Yorùbá gangan, láti rí pé ìdàgbàsókè ó wà nílẹ̀ Yorùbá o. Wọ́n pé àwọn yóò tún lo ọ̀pọ̀lọpọ̀ nǹkan léyìí tí Olódùmarè fúnlẹ̀ Yorùbá láti rí wípé ohun dáadáa bọ̀ sípò níbẹ̀ o. Wọ́n pé kódà àwọn yóò rí wípé ilẹ̀ Yorùbá yóò máa wà lókèlókè pẹ̀lú àwọn ilẹ̀ míì àti ìlú míì pẹ̀lú orílẹ̀-èdè míì pátápátá o. Wọ́n wá tẹ̀wájú pé lọ́wọ́lọ́wọ́ báyìí, kàkí àwọn gómìnà léyìí tí ó jẹ́ ti ilẹ̀ Yorùbá kí wọ́n máa lo ohun àlùmọ́nì náà láti rí pé wọ́n wá owó fún àwọn ilẹ̀ Yorùbá pátápátá, níṣẹ́ ni wọ́n lọ sí olúluwa Àbújá láti lọ́ọ́ máa rèé gbowó níbẹ̀ o. Ẹgbẹ́ náà ló wá sọ wípé ó pọn dandan báyìí kómìnira ilẹ̀ Yorùbá ó tètè dé o. Àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan ni wọ́n ti kọ lẹ́tà ránṣẹ́ báyìí sí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí pẹ̀lú ọ̀gá àgbà ọmọ ológun orí omi nílẹ̀ yìí wípé láti tètè tújú ní nísàlẹ̀ òkùnkùn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú gómìnà ti ìpínlẹ̀ Kogi o. Àwọn ẹgbẹ́ náà lè àmọ̀ sí Advocate for People's Rights and Justice nọ́mà ti kọ lẹ́tà náà báyìí wípé àwọn ikọ̀ ọmọ ogun orí omi léè tó ń bẹ ní ìpínlẹ̀ Kogi pẹ̀lú ikọ̀ ọlọ́pàá kan tí a mọ̀ sí IGP Quick Response Unit, òun gan ni àwọn ọ̀gá náà nílò lábàáyìí láti tètè tú wọn ká, bẹ́ẹ̀ kí wọ́n pe àwọn ọ̀gá wọn léyìí tí ó léwájú fún wọn láwọn ìpínlẹ̀ náà béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Àgbọ́ wípé ẹgbẹ́ náà ló jẹ́ pé wọ́n padà nàka lébù báyìí nínú ìwé kan léyìí tí wọ́n fi ránṣẹ́ wípé ọ̀gá àgbà kan tí a mọ̀ sí Charles Akazlize tó jẹ́ ọ̀gá àgbà fún àwọn ọmọ orí ogun léyìí tí ó jẹ́ ti orí omi léyìí tí ó ní ìpínlẹ̀ Kogi wípé níṣe ni ó ń ṣiṣẹ́ fún gómìnà ti ìpínlẹ̀ Kogi náà láti máa pa àwọn ènìyàn báṣubàṣu. Bẹ́ẹ̀ sì tún rèé, wọ́n tún nàka lébù sí ọ̀gá ọlọ́pàá kan Léyìí tí orúkọ rẹ̀ jẹ́ Fẹ́mi Òjó, léyìí tó tún wà ní ìpínlẹ̀ náà, wípé òun náà ń bá gómìnà náà pa àwọn èèyàn ní ìpakúpa o. Àwọn ẹgbẹ́ náà ni wọ́n wá kọ lẹ́tà náà báyìí sí ọ̀gá àgbà tó jẹ́ ti ọmọ ológun orí omi, ìyẹn Admiral Awal Zubairu, pẹ̀lú ọ̀gá ọlọ́pàá pátápátá nílẹ̀ yìí, ìyẹn Usman Alkali Baba. Wọ́n pe Sẹ́rí Charles tòun ti Òjó lẹ́gbọ́n máa ń ṣiṣẹ́ fún gómìnà ìpínlẹ̀ Kogi náà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òṣèlú láti pa àwọn tí ó jẹ́ ọ̀tá nínú òṣèlú fún gómìnà náà o. Wọ́n pe sẹ́rí ẹnìkan tí a mọ̀ sí Honourable Musa Adelabu ló jẹ́ pé wọ́n máa ti pa báyìí. Monday Ìdòwú ìyẹn náà ni wọ́n tún ti pa. Ismaila Momoh ìyẹn náà ni wọ́n tún pa lọ́dún 2021 bákan náà. Wọ́n pe ní ọdún 2017 wọ́n pa Abdulaziz Salami. Wọ́n pe bákan náà ni wọ́n tún pa Rufai Jimoh ní ọdún 2021. Wọ́n pe Kashim Ismaila òun náà gbẹ́mìí mì ní ọdún 21 bákan náà pẹ̀lú Adi Abdulmalik ìyẹn náà ní ọdún 2022. Wọ́n pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìpínlẹ̀ Kogi náà lọ́mà ti padà gbẹ́mìí mì o. Àjọ náà nínú ìròyìn lẹ́yìn tí wọ́n fi léde pẹ̀lú òwe tó fi ránṣẹ́ sí àwọn ọ̀gá àgbà náà lọ́tún wá padà nàka lébù báyìí wípé Sherry Charles náà ló jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló jẹ́ pé ó ti gbẹ̀mí wọn lẹ́yìn tí wọ́n jẹ́ ọmọ ìpínlẹ̀ Kogi. Wọ́n ní pé ó ń ṣiṣẹ́ fún àwọn tí ó jẹ́ fún ẹni tó jẹ́ gómìnà ti ìpínlẹ̀ Kogi náà gẹ́gẹ́ bí ajá rẹ̀ láti máa pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn níbẹ̀ o. Wọ́n pé bákan náà Fẹ́mi Òjó náà ò tún gbẹ̀yìn nínú iṣẹ́ ẹbí náà lẹ́yìn tí wọ́n ń ṣe fún gómìnà náà. Nínú ìròyìn míì, àwọn kan mà ti yìnbọn fún darandaran kan báyìí ní ìpínlẹ̀ Delta o. A gbọ́ wípé àwọn agbébọn kan ni wọ́n mà ṣàdédé gbé ìbọn lọ́wọ́ báyìí wọnú igbó lọ níbi tí wọ́n ti yìnbọn fún ọmọ kékeré kan léyìí tẹ́ pé ó ń da ẹran ní ìpínlẹ̀ Delta. A gbọ́ pé lẹ́yìn rẹ̀yìn níṣẹ́ ni wọ́n tún yìnbọn fún àwọn màálù díẹ̀ nínú àwọn màálù léyìí tó kó dání o. Ìròyìn ti fi léde báyìí wípé ní ìjọba ìbílẹ̀ Òṣìmìlì ní agbègbè kan tí a mọ̀ sí Àkúkú Ìgbò ní ìpínlẹ̀ Delta ní wàhálà náà ti wáyé o. Wọ́n pé níṣe ni àwọn agbébọn náà ni wọ́n ń sọ èdè Ìgbò lẹ́nu níbi tó yẹ pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn níṣe ni àwọn agbébọn yìí ṣàdédé wọnú igbó kan níbi tí wọ́n ti wá padà pa ọmọ kékeré ọkùnrin kan lẹ́yìn tí ó ń dàrọ́ ń bẹ̀. Bẹ́ẹ̀ tó tún wá padà yìnbọn fún àwọn màálù rẹ̀ bíi mẹ́ta kan léyìí tẹ́ pé òkú lọ́wọ́. Wọ́n pé àwọn màálù yòókù ló padà sá wọnú igbó lọ. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń dágbére sọ fún iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà, ìyẹn DSP Bright Edafe, ló padà fi dọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ni kinní ọ̀hún wáyé, bẹ́ẹ̀ tí àwọn ti padà rí òkú tí ọmọkùnrin náà ò nínú òkú náà. Wọ́n pé kódà wọ́n ti gbé láti lọ sí lọ́nà ti ẹ̀sìn Islam. Ròyìn tẹ̀wájú báyìí wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà tóun ti adarí fún agbègbè náà, ìyẹn Obi David Azuka náà ti padà fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé òótọ́ ni àwọn agbébọn náà ya wọ ibẹ̀, bẹ́ẹ̀ tí wọ́n sì ń da àlàáfíà agbègbè náà láàmú. Ó pé láti gbà yí wá ni àwọn Fúlàní tí iṣẹ́ tiwọn níbẹ̀, àmọ́ yà wọ́n lẹ́nu tí àwọn agbébọn náà ti ṣe ya wọbẹ̀ láti bẹ̀rẹ̀ sí nípa àwọn Fúlàní náà. Wọ́n pé ọmọdékùnrin náà ní ojú ọmọ ọdún 15 lọ. Ní ìpínlẹ̀ Ògùn, àwọn olóyún ti bẹ̀rẹ̀ sí ní pariwo síta báyìí wípé ilé ìwòsàn kan lẹ́yìn tí ó ń bẹ ní agbègbè Ìgbókíá ló mà jẹ́ wípé kinní ọ̀hún ò ṣe rí báyìí o. Àwọn olóyún pẹ̀lú àwọn ará agbègbè kan tá a mọ̀ tó wà ní Àgádá ní ìlú Ìpókíá ló ti bẹ̀rẹ̀ sí ní pariwo báyìí pé gómìnà ìpínlẹ̀ Ògùn láti tètè wá dá wọn lóhùn lórí bí ilé ìwòsàn lẹ́yìn tó ń bẹ ní agbègbè náà ti ṣe rí báṣubàṣu. Wọ́n pé ilé ìwòsàn náà ló jẹ́ wípé àwọn èèyàn ti ń sá kúrò ńbẹ̀ báyìí láti lò ó, àmọ́ tó jẹ́ pé àwọn aláboyún nìkan ni wọn ò nọ́nà míì sí méjì o. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní lọ bá àwọn oníṣègùn báyìí láti bá wọn máa ṣògùn kára wọn lè yá ní ìgbàkigbà tó bá ń ṣòjòjò. Wọ́n ní pé èyí gan ló wáyé lẹ́yìn ìgbà tí ilé ìwòsàn náà kò ní àwọn òṣìṣẹ́ lẹ́yìn tí ó yẹ kó ní, bẹ́ẹ̀ sì létí ilé ìwòsàn náà bákan náà jẹ́ pé ó ti wà jẹ́ ti pẹ́ láìsí pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tàbí ìjọba ìpínlẹ̀ dá sí ilé ìwòsàn náà o. Wọ́n pọ̀ ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti bàjẹ́ ńbẹ̀ bíi bẹ́ẹ̀dì pẹ̀lú àwọn irinṣẹ́ léyìí tẹ́ gbogbo rẹ̀ ti ń rà bàṣàbàṣà. Ìròyìn náà wá tẹ̀wájú báyìí wípé kódà àwọn ikán ti bẹ̀rẹ̀ sí ní máa jẹ bẹ́ẹ̀dì tòun ti àwọn irin bẹ́ẹ̀dì náà bákan náà o. Àwọn olóyún léyìí tó wà ń bẹ̀ wá ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ní ìgbàkigbà tí àwọn bá bímọ níbẹ̀ ló jẹ́ pé àwọn ò kí ń láǹfààní láti sùn síbẹ̀ o. Wọ́n pé báwọn bá bímọ tán ní kété gan ni àwọn máa ń lọ sílé látàrí pé àwọn ò lè sun irú agbègbè bẹ́ẹ̀.
Wọ́n pé agbègbè náà ló jẹ́ pé ó nílò kíkùn, ó bẹ́ẹ̀ sì rèé, ó nílò kí wọ́n tún kíní ọ̀hún kọ́ àti kó tún kó àwọn irinṣẹ́ míì wá síbẹ̀ o. Nínú ìròyìn aré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè Tanzania lẹ́yìn tí ọjọ́ orí wọn ju 23 lọ lọ́mà ti balẹ̀ báyìí sí ìlú Ìbàdàn lórílẹ̀-èdè wa Nàìjíríà o láti gbá bọ́ọ̀lù. Àgbọ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù náà ló jẹ́ pé wọ́n ti balẹ̀ báyìí sí ilé ìtura kan tí a mọ̀ sí Carlton Gate Hotel lẹ́yìn tó ń bẹ ní ìlú Ìbàdàn náà láti gbá bọ́ọ̀lù ní pápá ìṣeré Lẹ́kan Sàlámì ní ọjọ́ Sátọ̀dé o. Àgbọ́ wípé aré náà gan ni yóò wáyé ní ọ̀sẹ̀ yìí gangan. Ìròyìn ṣàlàyé báyìí wípé àwọn ikọ̀ méjèèjì náà ló ti kọ́kọ́ wàá kò tẹ́lẹ̀ níbi tó ti gbá àmì 1-1 ní pápá ìṣeré Benjamin Mkapa léyìí tó ń bẹ ní Dar es Salaam ní ọjọ́ Sátidé léyìí tó kọjá lọ. Ìròyìn ló wá ṣàlàyé báyìí wípé àwọn ikọ̀ méjèèjì torílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú Tanzania náà láti gbá bọ́ọ̀lù náà kó lè mọ èyí tó pé yóò máa wàá kò pẹ̀lú ti Guinea tàbí Uganda o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó lẹ́yìn tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹgbẹ́ ọmọ Yorùbá kan ló mà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé bómìnira ilẹ̀ Yorùbá bá lè wà, ohun tó ní ṣe pẹ̀lú ìṣẹ́ tó ń tòṣì ni yóò wábì kan dà sí nílẹ̀ yìí o. Àwọn ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan mà ti kọ lẹ́tà báyìí sí àwọn ọ̀gágun pẹ̀lú ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí láti wá ìdí fi kókò lórí bí àwọn ọ̀gá ọlọ́pàá tó ń ti ọ̀gágun kan ti ṣe ń pààyàn fún gómìnà ti Yahaya Bello léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Kogi o. Àwọn agbébọn kan ti yìnbọn fún darandaran kan léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Delta ní dèédé àkókò tó ń dẹran kiri. Nínú ìròyìn aré ìdárayá o, àmọ̀wá fún yín wípé ikọ̀ agbábọ́ọ̀lù torílẹ̀-èdè Tanzania léyìí tí ọjọ́ orí wọn ò ju 23 lọ lọ́mọ àti balẹ̀ gùdẹ̀ báyìí sí ìlú Ìbàdàn lórílẹ̀-èdè wa Nàìjíríà láti gbá bọ́ọ̀lù. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ́ tèmi títí gbà míì jẹ́ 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 o.